Ìròyìn ọjọ́rọ̀ la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Iná kọ́ ló gbé akẹ́kọ̀ọ́ Chrisland Whitney Ẹlẹ́rìí. Díẹ̀ ló kù kí tíágáàsì àwọn ọlọ́pàá rán àwọn akẹ́kọ̀ọ́ sọ́run lọ́ṣọ́gbó. Àwọn alátìlẹyìn Ṣeun Kútì ṣe ìwọ́de níwájú ilé-ẹjọ́ látàrí pé adájọ́ kò yọjú sí ilé-ẹjọ́. Oníṣòwò kan ti jẹ́rìí níwájú ilé-ẹjọ́ pé kìí ṣe iná mọ̀nàmọ́ná ló gbé akẹ́kọ̀ọ́ Chrisland Whitney Adéníran tó kú lóṣù díẹ̀ sẹ́yìn. Ẹlẹ́rìí náà, Ọ̀gbẹ́ni Smart, dúró níwájú ilé-ẹjọ́ májísíréètì tó wà ní agbègbè Ọgbà ní ìpínlẹ̀ Èkó, sọ lọ́jọ́ Ajé pé òun wà ní pápá ìṣeré Agége lọ́jọ́ kẹsàn-án oṣù kejì tí ọmọdébìnrin náà dédé ṣubú lulẹ̀ lásìkò tí ilé ẹ̀kọ́ rẹ̀ ń ṣe ìdíje eré ìdárayá. Ó ní òun máa ń wá sí pápá ìṣeré Agége láti ṣe eré ìdárayá fúnra òun. Lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ náà wáyé, mo jáde bọ̀ láti ilé ìgbọ̀nsẹ̀ kan ni mo rí láti ọ̀ọ́kán pé ọmọdébìnrin kan ṣubú lulẹ̀, mo sì ti rí tí àwọn àgbàlagbà sáré sí ọ̀dọ̀ rẹ̀ láti ràn án lọ́wọ́. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ni iná gbé ọmọdé náà ní ìsọ̀ ẹni tó ń ta nǹkan mímu, ìyẹn ice cream, kò ní sí ẹni tó lè fọwọ́ kan ọmọ náà. Nígbà tó ń dáhùn ìbéèrè láti ẹnu agbẹjọ́rò ìjọba ìpínlẹ̀ Èkó, ẹlẹ́rìí náà ṣàlàyé pé òun ti rí ẹni tó gan mọ́ iná rí tí kò sì sí ẹnikẹ́ni tó lè súnmọ́ ẹni náà nítorí pé yóò ti gan, àti pé igi ni àwọn fi kan ẹni náà. Ṣáájú ni agbẹjọ́rò náà béèrè lọ́wọ́ rẹ̀ pé báwo ló ṣe mọ̀ pé iná kọ́ ló gbé ọmọbìnrin Whitney Adéníran. Agbẹjọ́rò AA George tún béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó mọ̀ nípa iná mọ̀nàmọ́ná, ṣùgbọ́n ó ní òun kò mọ̀ kankan nípa iṣẹ́ iná. Ìrírí tí mo rí ló jẹ́ kí n mọ̀ pé iná kọ́ ló gbé ọmọ náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀pọ̀ èèyàn ló fi ọwọ́ kan akẹ́kọ̀ọ́ Chrisland náà lásìkò tí wọ́n ń gbìyànjú láti ràn án lọ́wọ́ tí iná kò sì gbé ẹnikẹ́ni nínú wọn. Àmọ́ ó, Ọ̀gbẹ́ni Smart ní lóòótọ́ ni òun jẹ́rìí gbé oníṣòwò ice cream náà, ṣùgbọ́n òun kò mọ̀ rí ṣáájú ìṣẹ̀lẹ̀ ikú Whitney. Ó ní pápá ìṣeré náà ni òun ti pàdé oníṣòwò náà ní pápá ìṣeré ọ̀hún lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé lásìkò tí òun lọ ṣe eré ìdárayá. Ọjọ́ 11 oṣù kejì ní ìròyìn ikú Whitney Adéníran jáde sí etí ìgbọ́ gbogbo aráàlú nígbà tí ìyá rẹ̀ ké gbàjarè lórí ayélujára pé ọmọ òun kú lásìkò ìdíje eré ìdárayá. Ó fi ẹ̀sùn kan ilé ẹ̀kọ́ Whitney pé wọ́n kọ̀ láti sọ ohunkóhun nípa ikú ọmọ òun. Bàbá ọmọdébìnrin náà, Dókítà Michael Adéníran, ṣàlàyé fún àwọn akọ̀ròyìn pé ọmọ òun kú lẹ́yìn tí wáyà iná tó wà lára ẹ̀rọ tó ń ṣe nǹkan ìpanu ice cream gbé lásìkò tó fi ọwọ́ kàn. Lọ́gán tí ọmọ náà fi ara kan ẹ̀rọ náà ní iná gbé. Ṣùgbọ́n àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ Chrisland sọ pé irọ́ ni ẹ̀sùn náà nítorí pé ojú gbogbo èèyàn ni ọmọ náà ti ṣubú lulẹ̀ lásìkò ìdíje. Wọ́n ní kódà kò kópa nínú ìdíje kankan nítorí pé ìlera rẹ̀ kù díẹ̀ káàtó. Àmọ́ àwọn òbí ọmọ náà sọ pé kò sí ohunkóhun tó ṣe ọmọ àwọn o. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkó gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣe ìwádìí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Ilé ẹ̀kọ́ Chrisland, àwọn òṣìṣẹ́ kan ní ilé ẹ̀kọ́ náà àti oníṣòwò kan ní ìjọba fi ẹ̀sùn àìmọ̀ọ́mọ̀pànìyàn àti àìlákàsí kàn. Adájọ́ ilé-ẹjọ́ májísíréètì náà ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 22 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí láti gba àwọn ẹlẹ́rìí mìíràn láàyè. Títí di ìgbà tí à ń kọ̀ròyìn yìí jọ, ilé-ìwòsàn ní àwọn akẹ́kọ̀ọ́ 35 ti Fakunle Comprehensive High School tó wà lágbègbè Stadium ní ìlú Òṣogbo tí wọ́n forí lùgbàdì tear gas táwọn ọlọ́pàá yìn láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún yìí. Aláròye gbọ́ pé àwọn ọlọ́pàá kògbérègbè Mopol 39 Base tí àgọ́ wọn wà nítòsí iléèwé náà ni wọ́n ń ṣe eré ìdárayá aláràárọ̀ tí wọ́n máa ń ṣe láti gbáradì fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Níbẹ̀ ni wọ́n ti yin tear gas sókè, ṣùgbọ́n tí afẹ́fẹ́ gbé èéfín náà lọ sínú iléèwé Fákúnlé. Báyìí làwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní wúkọ́ tí àwọn mìíràn sì dákú gbọ̀rọ̀gọ̀dàn. Kíákíá làwọn ọ̀gá wọn pe àwọn òṣìṣẹ́ ìtọ́jú pàjáwìrì yẹn O ambulance tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ náà lọ sí ilé ìwòsàn. Wọ́n kó àwọn kan lọ sí ọsibítù tó wà nítòsí iléèwé yìí, wọ́n sì gbé àwọn kan lọ sí Ọ̀ṣun Tech. Ojú ẹsẹ̀ ni wọ́n pàṣẹ fún àwọn akẹ́kọ̀ọ́ yòókù láti máa lọ sí ilé wọn. Ṣùgbọ́n nígbà táwọn mìíràn dé ilé ní èéfín tí wọ́n ti fà símú náà tó farahàn tí wọ́n sì gbé àwọn náà lọ sí ilé ìwòsàn. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá tọrọ àforíjì lọ́wọ́ àwọn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìdárayá àràárọ̀ tí wọ́n máa ń ṣe làwọn ọlọ́pàá kògbérègbè náà ṣe àti pé irú rẹ̀ kò ní ṣẹlẹ̀ mọ́. Ṣeun Kútì tó jẹ́ ọmọ Fẹlá Aníkúlápó Kútì, gbajúgbajà olórin nì, kò ríbi fojú kan adájọ́ tó ń gbọ́ ẹjọ́ rẹ̀ níbi ìjókòó ilé-ẹjọ́ tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Ìdí ni pé adájọ́ náà kò ráyè wá sí ilé-ẹjọ́. Adájọ́ Adéọlá Ọlátúnbọ̀sún tó ń gbọ́ ẹjọ́ náà kò sọ ìdí tí òun kò fi yọjú sí ilé-ẹjọ́ o. Wọ́n ti sún ìgbẹ́jọ́ náà di ọjọ́rú báyìí. Tòun ti bẹ́ẹ̀, àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Ṣeun Kútì kó ara wọn jọ ní iwájú ilé-ẹjọ́ láti ṣe ìwọ́de ráńpẹ́ fi ẹ̀hónú wọn hàn.
Ìwọ́de tá à ń wí yìí wáyé ní iwájú ilé-ẹjọ́ májísrèétì tó wà ní ìlú Èkó. Akọ̀ròyìn BBC tó wà níbi ìwọ́de yìí ṣàlàyé pé àwọn tó sọ̀rọ̀ níbi ìwọ́de yìí ní kò tọ́ bí àwọn ọlọ́pàá ṣe wọ́ Kútì lọ sí ilé-ẹjọ́. Wọ́n ní ìdúnkookò mọ́ ẹ̀mí Ṣeun ló mú kí ó gbá ọlọ́pàá náà létí, torí náà ọlọ́pàá kò fẹ́ halẹ̀ mọ́ni pẹ̀lú ìgbẹ́jọ́ yìí. Níṣe ni àwọn ké sí àwọn aláṣẹ láti tú Ṣeun Kútì sílẹ̀ láìsí ìdíwọ́ kankan. Ó ti pé nǹkan bí ọjọ́ 6 tàbí jù bẹ́ẹ̀ lọ tí Ṣeun Kútì ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá báyìí. Ọjọ́ 2 ni wọ́n kọ́kọ́ fi gbé e sí àhámọ́ kí wọ́n tó béèrè ọjọ́ 4 mìíràn sí i. Nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó ṣe ìkọlù sí ọlọ́pàá ní ìtakò òfin orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́nu ìgbà tí awuyewuye yìí bẹ̀rẹ̀, èrò aráàlú pín lórí bóyá Ṣeun jẹ̀bi tàbí ohun tó ṣe ó burú jáì. Báwọn kan ṣe ń sọ pé ọlọ́pàá Nàìjíríà máa ń dúnkookò mọ́ aráàlú làwọn mìíràn sọ pé Ṣeun Kútì lo ipò rẹ̀ gẹ́gẹ́ bí gbajúmọ̀ ìlúmọ̀ọ́ká lọ́nà àìtọ́. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó oníròyìn náà. Iná kọ́ ló gbé akẹ́kọ̀ọ́ Chrisland Whitney Ẹlẹ́rìí. Díẹ̀ ló kù kí tíágàsì àwọn ọlọ́pàá rán àwọn akẹ́kọ̀ọ́ sọ́run lọ́ṣọ́gbó. Àwọn alátìlẹyìn Ṣeun Kútì ṣe ìwọ́de níwájú ilé-ẹjọ́ látàrí pé adájọ́ kò yọjú sí ilé-ẹjọ́. Èyí ni òpin ìròyìn wa ọjọ́rọ̀ ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.